Is the first working day of the year 2015. It may somewhat seem strange to find women gracefully dressed on a day like this. The reason, however, is that they are visiting one of the nation's senior citizens. Here in this room are women leaders from the states in the southwestern region of the country. As the women settle down, the host walks in. Former President Olusegun Obasanjo, the leader of the women representatives, rises to tell the former president the essence of their visit.
Our nation is going by the current atmosphere of palpable fear and uncertainty. Our nation is plagued by insecurity, economic downturn, poverty, corruption, among other myriads of daunting challenges. The unabated nefarious activities of the insurgents, which have placed us as a people on the throes of war, is worrisome to us because the women folk is the most affected.
With rapt attention after listening to the concerns of the women, Chief Obasanjo starts by commenting on the 2015 election and the need for politicians to exhibit sportsmanship.
Once the election is fair, free, and uninterrupted and uncorrupted, then the verdict is that of the people. And if the people have given their verdict, then if it's in your favor, be grateful to the people, be grateful to God, and serve the people committedly. If it's against you, be a very gallant loser and say, well, look, I tried, but it didn't work.
As the former president goes further in his speech, he gets more emotional as he switches from English to Yoruba language.
Impunity, just sheer impunity. Kò sẹ́ni tó lè mú mi.
In the translation, Chief Obasanjo comes down hard on the present administration and how the economy, the excess crude account have been handled.
Economy tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò yẹ kó rí báyìí. Nígbà èmi máa lọ níbi ọdún 8 sẹ́yìn, owó tá a fi lẹ̀ tàǹbùà tàǹbùà ni lẹ́yìn ìgbà tá a san gbogbo gbèsè tán wọ̀. Almost $25 billion la fi sí jẹ́ ń pè ní excess crude.
Our economy should not be like this.
Ilé fún epo táǹtà
8 years ago, when we left government, we left huge funds in the government coffers.
owó tá a
After we paid all debts, we left almost $25 billion in what they call the excess crude account.
owó tá a mú lẹ̀ tó wá budget tá a budget budget à ń fi sẹ́gbẹ̀ẹ́ kan pé torí
All the monies that come as excess from sale of oil, we save it up for the rainy day.
Nígbà kúrò ní May 2007, wọ́n bá ń tá a fi lẹ̀ lọ, owó yẹn wọ́n ló dé $35 billion. Lónìí owó yẹn ti tán. Lónìí owó yẹn ti tán. Reserve tá a fi lẹ̀ gbà tí a san gbogbo gbèsè tán, gbèsè tá a jẹ tó fẹ́ tó $40 billion gbà san tí a tó fún wa ní ìdáríjì inú ẹ̀ àti tá a san gbogbo gbèsè tá a wá kù kò ju $3 billion lọ. Reserve wa lẹ́yìn ìgbà tá a san gbèsè yìí tán ó lé ní $45 billion. Mo ṣe wí, wọ́n tún continue títí di end of 2007. Gbọ́ pé reserve yẹn fẹ́ dé 67 billion kí ọdún tó parí. Reserve wa sẹ́yìn, mo rò pé around 30 billion. So yẹn ni ó fi di pé náírà ó ń dorí kodò pẹ̀lú dọ́là.
When we left government in 2007, we left about $35 billion, and today the money is totally expended.
Tá a san
The account is empty.
dáríjì
The funds left in the reserves after we paid all debt owed was about $40 billion, and we were able to pay them, and somehow the debts were written off.
gbogbo gbèsè tá a reserve wa lẹ́yìn tá a san gbèsè $45 billion.
Our reserve after paying the debt was about $45 billion.
Wọ́n tún continue
That fund in the reserve grew to about 67 billion, and the reserve, from what I gathered, has now shrunk to about 30 billion. And that is one of the consequences of the devalued naira.
67 Reserve wa sẹ́yìn mo rò pé around 30 billion.
Kékeré ẹ má bínú tí bàbá lélẹ̀.
Chief Obasanjo and his wife are then presented with gifts by the visitors. And as the women depart the Obasanjo residence, they may have a lot to ponder on, given the words of the elder statesman. Seun Okinbaloye, Channels Television News.